Assalamu alaikum warahmatullahi wabarakatuh. A ní tí a bá ti jí, ẹ jẹ́ a máa fi ojoojúmọ́ ayé kọ́ra wa lọ́gbọ́n. Ọgbọ́n òun nìkan náà ni solution fún ìgbésí ayé wa. Ewé tí mò ń fọwọ́ kàn yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́lọ́run máa ń lò sábàbí fún. A máa ń lò fún kòkòrò lọ́pọ̀lọpọ̀ ìgbà. Kódà gan, ó wà nínú àwọn ewé tá a máa ń lò fún ọmọ sickle cell láti má jẹ́ kí crisis mú mọ́. Kò sí àìsàn náà láyé tí ò ní ìwòsàn. Tó ò bá ti mọ̀, sọ pé ó mọ̀. Tó ò bá ti mọ̀, sọ pé ìwọ ò mọ̀. Má sọ pé kò ní ìwòsàn. Torí pé Yorùbá máa ní ògúngùn ni. Àmọ́ tó bá jọ́rọ̀ ewé àti egbò, Ọlọ́run fàlùbáríkà sí tó pọ̀. Ewé tara ń wò lójú àwòrán wa yìí, ó ní iṣẹ́ tó pọ̀ tí ń ṣe. Àmọ́ iṣẹ́ tí mo fẹ́ fi kọ́ wa lónìí, òun ni iṣẹ́ gbowógbowó fún àwọn ọkùnrin, àìsàn àwọn ọkùnrin yẹn tá ń pè ní prostate. Tí èèyàn bá ti ní prostate enlargement, ó enlarge, ó wá wà ní stage 1. Stage 1 means pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tí èèyàn bá rí ewé yìí lọ́pọ̀lọpọ̀, kí èèyàn máa já kó máa gbómu láàárọ̀ lálẹ́ lóhun nìkan láì fi nǹkan kan kún. Ọlọ́run máa ń lò ó sábàbí dáadáa fún ẹni tó bá ní prostate. Àmọ́ tó bá ti jẹ́ pé prostate tiẹ̀ ti bọ́ sí stage 2, agbára ewé yìí nìkan ò ká mọ́, kò ká mọ́. Àrà kó tó wá ti wá lọ wà cancerous, agbára ewé yìí ò ká mọ́. Kí là ń pè ewé tá a wà yìí? Òun náà ni à ń pè ní, àwọn kan ń pè ní àgógó ogún, àwọn kan ń pè ní ògbèrè àkùkọ, èyí tí ìwọ bá mọ̀ sí lọ́dọ̀ rẹ̀. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.